Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ káàárọ̀ o, ẹ kú ọjọ́ mẹ́ta o, gbogbo ilé. Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ oòjíire o. Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time tí mo bá dé bá yín o. Ṣé dáadáa mo bá yín? Ẹ good morning. Daddy mi Ọlálérè, ẹ kú ọjọ́ mẹ́ta. Daddy mi Sulaimon Kọ́mọláfẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Daddy mi Ọláadé, ẹ káàbọ̀ sórí ètò. My beautiful mommy, I receive your message. Ẹ pẹ̀lẹ́ ẹni tó jẹ́ kí n bọ́ta láàárọ̀ yìí. Ẹ̀yin lẹ mọ̀. Mummy mi, ẹ pẹ̀lẹ́ ẹni tó jẹ́ kí n bọ́ta láàárọ̀. Àwọn èèyàn ti fẹ́ pè mí ṣeré pé Lady K, kí ló dé? Where are you? Kí ló ń ṣẹlẹ̀? Ibo ló wà? Mo wà lálàáfíà. Mo wà lálàáfíà, mo wà lálàáfíà o. Kò sí nǹkan tó ṣe ọmọ yín o. Ọmọ yín fine o. Ọmọ yín fine, ọmọ yín sẹ́lẹ́ńkẹ́jọ. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Today is your birthday, Mr. Tijani Eya. Happy birthday in advance. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ní wáyé wá lọ́jà wàràwàrà. Ẹ ní kú kògo yín tó yọ. Ogun ògo díẹ̀ mi pin kò ní jẹ́ pin. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí èní pátápátá. Ẹ̀mí yín á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Agbára Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Èmi ti wà offline tó jọ́ mẹ́ta. Mo ti wà offline tó jọ́ mẹ́ta. Ẹ bá mi pe Habib Lágbàjì, kí ló ṣẹlẹ̀? Habib Lágbàjì, kí la rí gbọ́, kí ló ṣẹlẹ̀ sáyé ẹ̀? Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ mọ́, ẹ bá mi share pápápá, mi ní pẹ́. Mo kàn fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà lálàáfíà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí mi, tẹ́ ẹ̀ ń béèrè mi, ẹ ṣé. Fóònù mi, ha! Ó kún tó jẹ́ pé bí mo ṣe ń receive VN, ni mò ń receive call, ni mò ń receive SMS. Mo rò pé ẹ́ ṣé pé mo láwọn ìyá àtàwọn bàbá tí wọ́n nífẹ̀ẹ́ mi tó tó yìí. I don't believe it. Mo ti wà offline látijọ́ Friday. Ni mo ti come live gbẹ̀yìn. Èní Wednesday. That is 6 days ago. Ẹ ṣeun gan ni. Mo wà lálàáfíà. Mo wà nínú ìdùnnú. Mo wà nínú ayọ̀. Ayọ̀ mi ti pọ̀ pọ̀ pọ̀. Ó pọ̀ o. Ayọ̀ mi ti pọ̀ pọ̀ pọ̀. Ó pọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe ayẹyẹ 2 years anniversary tí wọ́n release mi níjọ́ Sunday. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ beautiful, wonderful, kí ni kí n tún fi pè wọ́n ná? Mi ò mọ nǹkan tí mo tún lè fi pe bàbá yìí. Wọ́n wà nílùú UK, alájà ni wọ́n. She have been a so wonderful mother to me. Oh my God. Wonderful mother. Mi ì tí ì rí comment wọn bí báyìí, but I'm very, mo gbàdúrà kán wo program yìí ṣá. Wọ́n surprise mi fún 2 years anniversary mi. Ẹ mọ̀ pé mo ṣe 2 years anniversary níjọ́ Sunday. She really surprised me before that day. She sent money to me. Ṣé kí n sọ iye tán fún mi? In fact, I was so happy. Ó yà mí lẹ́nu. Mi ò expect it. Actually, last year, mo ṣe anniversary yẹn gan, but this year, mo lọ sí school àwọn àkàndá. Mo ṣe Thanksgiving ní church. Mo ṣáà ṣe, ó ti yé yín. Mo ṣe náà, kì í ṣe pé mi ṣe, mo ṣe. Even gbogbo àwọn picture mi, mo máa send gbogbo ẹ̀. Maybe today, I'll post everything today. I've been so busy since on Friday. So I'm going to post my photo shoot pics. I'll post it today. I'll post everything today. By God grace. K'Ọlọ́run gbà bẹ́ẹ̀. But Alhaja àwọn jọ mí lójú. She sent me 100,000 for the party. I was so happy. Inú mi dùn. Inú mi dùn gan. Ó jọ mí lójú. Kí Ọlọ́run kó bá mi dúró tì wọ́n because she's grandma. Grandma ni wọ́n.
Kọ́lọ́run jẹ́ kó túbọ̀ jẹun ọmọ. Kọ́lọ́run má fi kú pa gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kó dùn kó dán fún Lady K. Ẹ ṣé gan o. Àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín o. Àrólé Oòduà, ẹ káàbọ̀ sórí ètò. Ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ní gbọ́mọ gbin, ẹ ní gbọ́mọ sí o. Mo wá dúpẹ́ ni, mo dẹ̀ wá bi Habib Lágbàjì léèrè ọ̀rọ̀. Torí mo ṣì ń bọ̀, mi ò tí ì dé. Nísìnyí mo ti dé. Ìyálà ìyá yín, ẹ sá fọ́fọ́tì. So mo wá dúpẹ́ ni lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin brother, ẹ̀yin sister, ẹ ṣé gan. Ìjọ Sunday, àwọn tí wọ́n ní owó, wọ́n fi àdúrà ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ṣàdúrà fún mi fún 2 years anniversary release láti ibi tí mo ti lọ jẹ̀wọ́ àkànjìná. Ọlọ́run tún wá ṣe ní surprise way fún mi tó jẹ́ pé mi ní tí sọ fún anybody. Last year, mo tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run nígbà tí mo máa ṣe ti last year. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí fún mi lọ́dún. Ṣé tí wàá rí tọdún yìí, mo tún fi tọrọ nǹkan kan. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á tún accept ẹ̀ fún mi, á tún fàṣẹ sí. Because ó jọ mí lójú. Tẹ́ bá gbọ́, Olúwa yà mí lẹ́nu. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ọlọ́run mi yà mí lẹ́nu, ó jọ mí lójú. So ọpẹ́ mi pọ̀ gan lọ́dọ̀ Adániwáyé. Ọba tí ò dojú àdúrà tì mí. Ọba tí ò jẹ́ regret wípé mo ṣe Yorùbá Nation. Ọba tí ò jẹ́ kí Yorùbá Nation kó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Bí mo ti ń là kọjá, Ọlọ́run mú mi borí. Ó tún ṣe lọ́nà àrà ọ̀nà ìyanu. Ẹ̀yin èèyàn, ṣe shock yín? Ṣé ń já yín sí? Ẹ má ti jẹ́ ń já yín sí, màá padà wá já yín sí. But I'm happy. Ní agbára Ọlọ́run. Oore tí Ọlọ́run ṣe fún mi, tínú mi ń dùn, tí ayọ̀ mi ń kún, tínú gbogbo ẹbí mi ń dùn, Ọlọ́run á bá mi ṣe fún gbogbo yín because oore ńlá lọ́lọ́run ṣe fún mi. Ẹ̀yin tẹ́ bá nígbàgbọ́, ẹ claim ẹ̀ kẹ́ ṣàmín. Oore tí Ọlọ́run ṣe fún èmi Olúwakẹ́mi Àyọ̀ká ní ọjọ́ tòní, inú mi ń dùn, ayọ̀ mi ń kún. All my children, mọ̀ pé mo bímọ tó pọ̀, they are all happy. Ní agbára tí Ọlọ́run, ọba tó dá ayé àti ọ̀run, gbogbo ẹ̀yin tí oore bẹ́ẹ̀ tọ́ sí, Ọlọ́run á bá mi ṣe fún yín. Ẹ̀yin tọ́lọ́run dẹ̀ ti ṣe fún, ẹ má bínú. Ẹ̀yin tí Ọlọ́run dẹ̀ ti ṣe fún kò ní di ìbànújẹ́. Á tún wá ṣe oore míì, oore ò pọ̀ jù o. Oore máa ń pọ̀ lọ́pọ̀ yanturu ni. Àìmọye oore, ẹlòmíì ń wọ́ ọmọ, ó lówó lọ́lá, ó ní gbogbo nǹkan, ọmọ ló need, oore náà ni. Ẹlòmíì kò sí nǹkan tí ò tí ì ní ṣùgbọ́n tó ṣe wá kankan. Oore ò tó olówó, ó máa máa tọrọ oore sí ni. So gbogbo ẹ̀yin tí ẹ wá ń tọrọ oore sí, Ọlọ́run á bá mi ṣe oore fún gbogbo yín ní àṣẹ Èdùmàrè. I'm happy, inú mi ń dùn, inú àlàáfíà ni mo wà. In fact, tí bá share good news yẹn fún yín, mo mọ̀ pé ẹ̀yin èèyàn, wow, ẹlòmíì á bá mi sun ẹkún ayọ̀ bí tẹ́ bá ti ń wò mí pé wow, last last, Ọlọ́run ò máa tóbi lọ́ba o. So mo dúpẹ́ bí Ọlọ́run ṣe fi ayọ̀ àti ìdùnnú kúnnú ayé mi àti ìdílé mi. Ayọ̀ náà kárí gbogbo ọmọ Yorùbá ní agbára tọlọ́run. Mi sí nínú ìbànújẹ́ o. Àmín Jésù, ẹnu ọpẹ́ wa ò ní kan. Ẹ̀yin ayé, ẹ ti yá béèrè which country are you? Ó yẹ kẹ́ mọ̀ mí, mi ní sọ country tí mo wà fún yín. Mo wà ní Òṣogbo. Yes, who is that coming? Yes. Okay, I saw the message. I was thinking who sent it. 40 what? Ẹ ti yá béèrè pé country wo mo wà. Ó yẹ kẹ́ ti mọ̀ láti ilẹ̀, mi ò sọ ibi tí mo wà fún yàn. Mi ò sọ ibi tí n bá wà fún yàn. Òṣogbo ni mo wà. Mò ń gbé ní number 5 Máfẹjọ́misùnkà Street. Jésù ni kò fẹjọ́ mi sùn. Jésù aláàánú. Tẹ bá fẹjọ́ mi sùn Jésù, á ṣàánú mi, á wò pé à, iṣẹ́ ọwọ́ mi ni kò gbọdọ̀ bàjẹ́. But tẹ bá lọ fẹjọ́ mi sùn ìkà, ìkà máa ní ìfòkí mi ìṣó ni. So mò ń gbé ní Naija mo wà. Mo wà ní Nàìjíríà. Mo wà ní number 5 Máfẹjọ́misùnkà Street, lóṣogbo. Ibi tí mo wà nìyẹn. Ẹ ṣeun gan ni jàre, gbogbo ẹ̀yin tẹ congrats mi. Ah, new house òkè. Ah, tọ́lọ́ bá ra lé fún mi, màá dúpẹ́ o. Màá dúpẹ́ o. Kó ṣàrà síbi tí mo wà yìí. Ibẹ̀ ni mo fẹ́ sí. Tó bá máa ra lé fún mi.
Ibi tí mo wà yìí kò rà sí fún mi. Number 5, má fẹjọ́ mi sùn ká street. Má fẹjọ́ mi sùn ká street. Ah, mummy mi, mo dúpẹ́, kí lẹ expect? Yes, ẹ jẹ́ ká padà sí kíni. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Mummy mi Alájà, mi ní dárúkọ yín káwọn má bàa mọ̀ yín. Ẹ wà nílùú UK. Ẹ ṣeun gan ni màámi. Thank you so much. Ẹ kú ìtọ́jú èmi àtàwọn ọmọ mi. Ẹ kú ìgbà gbogbo. Gbogbo ẹ̀yin màmá, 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 màmá. Oh! Tí n bá ní kí n máa mention, orí máa fọ́ àwọn ọ̀tá mi. Àwọn ọ̀tá mi á wò pé àá, abájọ tó ń dùn tó ń dán tó sọ̀rọ̀ ẹ̀ di kásùnkájí Nigeria Enterprises tí ò ṣiṣẹ́. Àṣé àwọn tó wà lẹ́yìn ẹ̀ nìyí. Ní agbára Ọlọ́run, mi ò ní wá gbogbo ẹ̀yin alátìlẹyìn mi tì. Gbogbo ẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ sìn mí débi tí mo dé. Yes, mi lè sọ pé èèyàn ò sìn mí. Ẹ sìn mí débi tí mo dé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé ó shock everybody pé àá, Lady K, bó ló ṣe jẹ́. Ẹ ṣáà máa wò ó sí yín. Gbogbo ẹ̀yin tí mo wá sọ fún náà tó yà yín lẹ́nu, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tí mi tí sọ fún tẹ́ ṣì ń guess. Ibi tí mo wà ní Libya, ìwọ tó wà ní kí ló ti pè, Egypt, ìwọ tó wà ní kí tẹ́ ṣáà ń guess oríṣiríṣi, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ dẹ̀ gbàgbọ́ náà pé mo wà ní number 5 Máfẹjọ́mi Sùnkà Street, nílùú Nàìjà, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless all of you. Á dáa fún yín jàre, mummy mi Níkẹ́. Wọ́n ní no need to ask her jọ, wish her more blessing. God bless you, my mommy. Nikki, God bless you. God bless you, ma. Ẹ ṣé gan ni. So now, kí ló ṣẹlẹ̀? Àbíbù Lágbàjì. Mo kàn go online tó mo tiẹ̀ fúnra mi rest ní ẹgbẹ́ mi ṣe jí gan ni. Ah, Ọlọ́run ò ní jẹ́ bá wọn lọ UK. Ah, kí ló dé? Kí ló dé? Kí lọ UK? Kí iṣu yẹ kó rí bẹ́ẹ̀ lọ pa mí síbẹ̀. Èmi kẹ̀, ọmọ ọlọ́mọ. My daddy, Arole Odua, God bless you, sir. Thank you for the super sticker. Ah, first program tí mo máa ṣe, mo tún gba gift. Wow, it has shows that Bible ti sọ nínú Isaiah 62, if I'm not mistaken. Ó ní ẹ lọ sí ìlú náà, kẹ́ lọ ṣe rere, kẹ́ lọ kó èrè ilẹ̀ náà. Àpẹẹrẹ pé mo máa kó èrè gan lu ènìyàn o. Ẹ ṣeun gan ni, God bless you for this gift. Ẹ ṣeun gan ni, wọ́n congrats mi lágbára Ọlọ́run, á máa bẹ́yìn náà yayọ̀ dùnú. Ibi ò ní ṣẹlẹ̀ sí yín, aburú ò ní ṣẹlẹ̀ sí yín. In fact, tí n bá ní kí n máa ṣàdúrà, kò ní dáa kí n tún lọ sọ nǹkan mi má dúrà. Wow. Ẹ̀yin tí mega rally, ẹ deserve ìkúnlẹ̀. Ẹ jẹ́ n fún yín ní ìkúnlẹ̀. Ẹ bá ń share, ẹ̀yin mega rally tẹ́ bá wà níbí báyìí, ẹ bá mi share sínú group mega rally. Ẹ jẹ́ kó mọ̀ pé mo kúnlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin mega rally. Ṣé ẹ rí mi dáadáa báyìí? Wow, another gift. Ah, my daddy. Ẹ má bínú pé mi gist yín. I will call you later, sir. Ẹ wo gbogbo ẹ̀yin tí mega rally. Ìkúnlẹ̀ mi nì. Mo kúnlẹ̀ tán ni o. Ọwọ́ mi rè lókè, mo kúnlẹ̀ gbogbo ẹ̀yin mega rally pátápátá. Bẹ̀rẹ̀ látòrí bàbá mi, Prophet Ológunlolúwa Ayọ̀délé. Thank you so much, sir. Daddy mi, bàbá Frank, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tó wá kú pátápátá nínú group yẹn náà, ẹ ṣé. Mo dúpẹ́ pé mo bó lóríire tò. Mo bá ẹ̀yin èèyàn gidi dàwọ̀ pọ̀. Nínú group yẹn jẹ́ shock yẹn, mi nìkan ni mo wà Nàìjíríà rẹ̀. But lọ́jọ́ tòní, ah, ògo fún Jehovah, Ọlọ́run ṣeun. Ẹ ṣé gan. Ọlọ́run má jẹ́ mú létí kà. Daddy mi Arólòdù, ẹ má jẹ́ mú létí kà. Ẹ ṣáà ra máa wò tí yín. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mega rally lápapọ̀. Ẹ má worry, màá sọ ibi tí mo wà fún yín, but ẹ mọ̀ pé mi ò use mọ́. Mi ò sọ ibi tí n bá wà fún yín. Àfi àwọn kankan tó bá súnmọ́ mi. Gbogbo kíní kan kíní kan yẹn, mi ní sọ ibi tí mo wà fún yín. Mo wà ní number 5, má fi ẹjọ́ mi sùn ká Street, lọ́ṣun State, ibi tí mo wà nìyẹn. So ẹ ṣeun gan ni gbogbo ẹ̀yin tí Diaspora Mega Rally Group. Bó tilẹ̀ jẹ́ pé Sátánì gbìyànjú àti tú group yẹn, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ èmi ni, nítorí sọ pé òun ni, òun ni, má ṣe bẹ̀rù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ ṣeun gan ni. Àtẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ̀yin tẹ́ wà ní US, àwọn tó wà ní group yẹn bí méjì tó wà nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ fi ayọ̀ àti ìdùnnú ẹ fi gbà mí sáàrin yín.
I was so surprised nígbà tó ní Lady K, I'm add ẹ̀ sí group yìí, but lẹ́yìn ẹ̀ àgbà Nàìjà kankan mọ́ o, wọ́n dẹ̀ accept mi. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ ṣeun gan, ojú òní tì yín o. Ẹ ṣé, orí ìkúnlẹ̀ ni mo ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá pátápátá, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, bẹ̀rẹ̀ látòrí bàbá mi, Professor Banji Akíntóyè, bàbá bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Májàsọ́lá Ìgbòho Òrìṣà, bàbá dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá padà sórí gbogbo ọmọ Yorùbá tó kù pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí ìyà kó jẹ mí gbogbo stay mi nílùú Nàìjíríà. Ẹ dúró tì mí, mo dúpẹ́, ẹ ṣeun gan ni. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ṣì máa máa dúró tì mí lọ náà ni. Ẹ rò pé kásùn ká jí Nàìjíríà enterprises kò yí sí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣeun gan ni, ojú òní tì yín. Daddy mi Olúwọlé Bákàrẹ̀, thank you so much, daddy. Gbogbo gbà ẹ máa ń jọ mí lójú, ẹ máa ń surprise mi. Ọ̀run á máa bá mi yà yín lẹ́nu, á yà àwọn ọmọ yín lẹ́nu. Mo rántí ijọ́ tí mo ṣe last program tí mo ṣe ní Nàìjíríà, oh, tí mo ṣe ní kíní, kò sọ pé olúwẹ̀ máa jábọ́ ṣáà ni. Mo wá pariwo, "Ẹ fún mi ní sticker, ẹ fún mi ní sticker." Mi ì ríyàn fún mi ní sticker. Mo ní ẹ, mo tún dà sí rough pé ó yá, máa fi wèrè pọ́ọ̀tì àṣé mo tọra mi. Mo ló máa ṣe ò ká ní daddy mi Olúwọlé Bákàrè wà live pẹ̀lú mi ni, wọ́n á ti fún mi sticker, àbí daddy mi Anthony Bákàrè, àwọn méjèèjì yẹn, ẹ̀yin méjèèjì mo dárúkọ yín, mo ní ká lè wà pẹ̀lú mi ni, ẹ máa fún mi sticker jọ yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan ni o. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, mo mọ̀ ọ́ lóore o. Mi ò yọ abáramóore jẹ o. Mo dẹ̀ promise yín pé I will still remain Lady K Ìfẹ́ Olúwaṣọ. Daddy mi rògbòdò, mo ti dúpẹ́ lọ́wọ́ mega rally, torí mega rally lẹ ṣe bá mi lórí ìkúnlẹ̀, torí yín mo ṣe wà ní ìkúnlẹ̀ o. Àwọn mega rally ni mo kúnlẹ̀ fún pé ẹ ṣé, ẹ kú àdúró tì mí, ẹ ṣeun gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. So gbogbo ẹ̀yin tí wàá fẹ́ mọ ibi tí Lady K wà, ẹ má béèrè, mi ní sọ fún yín. That is me. So that tó bá di ọ̀la, ṣe rántí pé gbogbo early this year, last year, ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ń bú mi pé mo wà nílùú tó ti ń dó mi, tó ti ń yàgbẹ́ sí mi lẹ́nu. Mo wà ní Lebanon, mo wà ní Libya, mo lọ, kò sí ìlú tí wọ́n fi pè mí tán. So this time around, ẹ má tún béèrè ìlú ibi tí mo wà, tó jọ́ tó bá tún máa bú mi, wọ́n lè ní mo wà ní Kòtónú, ó pè mí, ìlú náà ni. Àwọn tó wà ní Kòtónú ń gbé Kòtónú, wọ́n ń ṣe rere. So mi ní sọ́ọ̀lù tí mo wà fún yín, but I'm fine. Ẹ mi ò sí ní ṣàkúṣàkú country. Bó ṣe jẹ́ nìyẹn. Nàìjíríà, ilẹ̀ Yorùbá nation is not a ṣàkúṣàkú country. So ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ gbogbo yín. Yes, táwa lọ sí ohun tí mo torí ẹ̀ wá gbọ̀ngbọ̀n. Yes. Amen, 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 amen. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ bá mi ṣàdúrà fún wọn ní mega rally, ẹ ṣé, mo dúpẹ́. Now, kò yẹ kí n tí wá sí life, ó yẹ kí n tẹ̀ ṣe rest one week, but ẹ mọ̀ pára mi ò ń gbà, mo ń rọ́jò ní láti ìjọ ẹ̀. Habib Lágbàjì, kí ló ṣẹlẹ̀? Ìbéèrè ni mo wá bí ẹ o. Mi ò bẹ́ẹ̀ jà o, tó bá dẹ̀wọ̀n o lè sue mi o. Kò sí wàhálà, mo wà number 5 Máfẹjọ́mi Sùkà Street, Òṣogbo. Mú court letter wá. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run? I was so surprised nígbà tí mo rí news yẹn wípé Habib Lágbàjì tún gbé case mi dìde fún Ta lọ́lọ́run. Ẹ̀yin tẹ ní ká máa bẹ̀bẹ̀, ṣẹ́ ti rí pé olórí burúkú làwọn people yìí? Ṣe rí pé wèrè ni wọ́n? Oh, sister mi, ẹ káàárọ̀. Báwo bọ́ọ̀dì ṣáyà ti lè dáadáa? Ṣe rí pé ká làwọn people yìí? Ẹ̀yin kan níṣe ló yẹ ká máa bẹ̀bẹ̀, ó yẹ ká máa ṣe ní ìgbádá ìkòkò bàbá ṣàsùn. Can you imagine? Ẹ wo bí tí ìyá Ta lọ́lọ́run ṣe bẹ̀bẹ̀, tí Habib Lágbàjì tí wọ́n dẹ̀ set camera bí ìyá yẹn ṣe ń roll lẹ̀lẹ̀, tí ìyá yẹn ń sunkún, tí kò mú ń jábọ́, tí ìyá tún mú ìjáàbù, wèrè ní gbogbo wọn, God bless you, tí ìyá yẹn tún mú ìjáàbù, tí ìyá yẹn fi nu kúbú. So lẹ́yìn yẹn, ìwọ Habib Lágbàjì, Ọlọ́run ti bínú sí ẹ, Kùránì gan ti kọ̀ ẹ́. Mi lè pariwo olórí burúkú ni ẹ ti débi. Ẹ ti gbàgbé pé tẹ bá bú mi yẹn gan lẹ máa ń fún mi power. Bú mi kí n bú àwọn bàbá yín. Ẹ bú mi, bàbá mi Àkàlàmàgbò, ẹ káàbọ̀ sórí ètò. Bú mi, Ìṣọ̀lá, àbí kí ló pé ẹ kí n bú àwọn bàbá yín. Èmi ní kí n gbẹ́nu wèrè sàn. Ta ni wèrè nínú èmi àti Lágbàjì àti ìwọ náà báyìí? Ta ni wèrè?
Ìrínisí gan-an ó ṣòó pé wèrè ni yín, wèrè lẹ́jọ́ pẹ̀lẹ́sìn iná tẹ̀ ń ṣe. Ìyá Ta lọ́lọ́run dọ̀bálẹ̀ síwájú Àbíbù Lágbàjì. Ìyá yẹn ń yí lẹ̀lẹ̀, ìyá yẹn ń sunkún, ìyá yẹn ń sunkún, ìyá yẹn ń sunkún, ìyá yẹn ń sunkún. Ẹni kí gbogbo wa dákẹ́, ká má sọ̀rọ̀, everybody dákẹ́. Èmi náà tún come live, mo tún sọ pé tó ẹ̀yin èèyàn, ẹ má bá àwọn Muslim mọ́ o, ká tiẹ̀ wo títí abiyamọ o, olórí burúkú yẹn wo tàbíamọ. Mo gbọ́ ní mi ìgbà Lábíbù wá bí, kí ló ṣẹlẹ̀ jàre? Explain yourself. Mo gbọ́ pé ó sùn Ta lọ́lọ́run gbé case dìde lẹ́yìn tí ìyá Ta lọ́lọ́run ti wá fi omijé kíkorò dọ̀bálẹ̀ níwájú ẹ̀. Òun ṣeré ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Bíbírin tó bú mi Ìṣọ̀lá àbí kí ló pera ẹ̀, àkọ́bí wèrè àbọ̀ wá bá lọ̀rẹ́. Àbíbù Lágbàjì kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ ṣe kí ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ìyá yẹn bẹ̀bẹ̀ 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 bẹ̀bẹ̀, ìyá yẹn ń sun ẹkún. Ẹni kí gbogbo wa dákẹ́, ẹni kí gbogbo wa dákẹ́, á dákẹ́. Ẹni ká dákẹ́, á dákẹ́. Ẹni ká ṣe gbá ṣe gbogbo ẹ̀, gbogbo tẹ́ni àṣẹ la ṣe fún yín. Àwọn èèyàn bẹ̀bẹ̀, á dá fún yín jàre bàbá mi. Àwọn èèyàn bẹ̀bẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi síbẹ̀síbẹ̀. Ṣó yẹ kí Àbíbù Lágbàjì, ṣó yẹ kó tún gbé case mi dìde fún Ta lọ́lọ́run? Ẹ̀yin tẹ́ bá ní làákàyè, ìbéèrè ni, kò fàjà. Ṣó yẹ kó gbé case mi dìde fún Ta lọ́lọ́run? Ìbéèrè tí ó fàjà ni. Tí kò bá tiẹ̀ wo gbogbo nǹkan, number one, ìyá Ta lọ́lọ́run tó wá dọ̀bálẹ̀ pẹ̀lú omi kíkorò, omi ẹkún síwájú Àbíbù Lágbàjì, ó bí Lágbàjì lọ́mọ. Ṣe rí pé Lágbàjì ó ti fẹ́ jẹ ìwọ̀ mi ìdẹ̀ ní advice ẹ̀ kò jẹ́. Mi ò bẹ́ẹ̀ jà o. Tá a bá wò ó lọ́jọ́ orí, nínú díẹ̀ ló máa fi jù mí lọ díẹ̀. So tó bá yẹ pé kò sí bó ṣe jẹ́ ni, hi hi la máa kíra wa. So mi ì bẹ́ẹ̀ jà, mi ì gbé jà wá, but ìbéèrè ni mo wá bí ẹ pé ṣé tòótọ́ ni àbọ̀ pàrọ̀ mọ́ ẹ? Ìyá tó dọ̀bálẹ̀ pẹ̀lú omijé kíkorò síwájú ẹ, Lábíbù Lágbàjì, ó bí ẹ lọ́mọ. Ìyá Ta lọ́lọ́run tó ẹ bí lọ́mọ. Tó bá lọ wò ó dáadáa gan, àkọ́bí ìyá Ta lọ́lọ́run ó máa jù ẹ lọ lọ́jọ́ orí. Ìyá yẹn wá fi omijé kíkorò dọ̀bálẹ̀ síwájú ẹ. Upon that, ó tún wá gbé case dìde. Ẹ dúró ná, kí ló ṣẹlẹ̀? Kí lẹ sọ̀rọ̀ ayé dà? Kí lẹ sọ̀rọ̀ ayé dà? Ẹ wo àròjinlẹ̀, kẹ wò ó pé kí ló fa ìbínú, kí ló fa ìjà sáwọn Pakistan. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Pakistan nísìn. Ṣé ẹ mọ̀ bóyá sẹ̀ríà Ọlọ́run ni? Ẹ wo bí Israel ṣe ń fi style pa wọ́n lọ. Ẹ wo bí Israel ṣe ń pa àwọn ọmọ kéékèèké. Kí ló fà á? Tí yẹn ò bá tiẹ̀ ní ìtumọ̀ sí yín, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Mọ́kà recently. A máa padà gbọ́ nínú ìtàn, nínú ìwádìí, wípé ìbínú Ọlọ́run òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ ní Mẹ́kà. Wọ́n ní wọ́n pa ọmọ kan. I don't know how true is it o. Mi ò sọ pé tòótọ́ bó ṣe yé nìyẹn o, because I'm not sure. Nǹkan tèmi ò bá sure, mi ò kí ń sọ pé ah, ojú mi ló ṣe. No, I'm not the type. But nínú ìwádìí tá a gbọ́, ọlọ́pàá ọmọ kan ní Mẹ́kà ni. Lọ́lọ́run ṣe rọ òjò ìbínú. Ẹ wo bómi ṣe gbé wọn lọ ní Mẹ́kà. Èyí tẹ̀yin mùsùlùmí ṣe tẹkọ̀ tẹ́lẹ̀ ní fi Ta lọ́lọ́run sílẹ̀. Tí ìyá Ta lọ́lọ́run bá ronú títí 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 tí ìyá yẹn bá kú, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ṣé ìdùnnú Ọlọ́run lẹ fẹ́ rí ni àbí ìbínú Ọlọ́run? Ìbéèrè ni o, kò fàjà o. Lágbàjì, mi ò bá ẹ jà o, mi ò bá ẹ jà o, mi ò bá ẹ jà o. Má lọ ka Kùránì lé mi lórí o. Ṣòro orí tó wà bẹ́ẹ̀, irun onírun ni. Bó bá kà á sí, irun onírun ló máa bà. Kò lè bẹ́lẹ̀dá lè dìkè. Bóyá kí n ṣe ẹ̀ wò ó. Ṣé ó ti rí ohun tó wà bẹ́ẹ̀ ni? Irun onírun ni. Àṣàsí ò lè rórí tèmi. Báwọn kò lọ ka Kùránì, wàhálà tí ẹ nù. Ìbéèrè mo bí ẹ. Ta lọ́lọ́run ẹ̀ ń gbé bọ̀ ní kóòtù, mọ́tò ẹ̀ l'accident. Tó bá jẹ́ pé ọmọ yẹn kú, ẹ máa ní ìbínú Ọlọ́run ni. Ó rí ìbínú Ọlọ́run torí ó sun Kùránì. Ọlọ́run á wá fọwọ́ lẹ́rán, á wá máa wò yín nítorí pé kí ni ẹ tó jà ẹ gbé, ẹ ju Ọlọ́run tó dá yín lọ. Ìwà yín, ìṣe yín, kí ni ohun ayọ̀ téèyàn lè fi point at you people pé nǹkan tó dáa lẹ̀ ń ṣe?
Mo expect pé tí bá máa come online, kí n gbọ́ wípé wọ́n ti free Ta lọ́lọ́run. Ṣe ni mo tún gbọ́ pé wọ́n tún lọ gbé case dìde. Are you mad or something? Ẹ ní bẹ̀rù Ọlọ́run, and you want people to keep on following your religion. You want people to be like you. Ẹlẹ́mìí àṣetánì, ọlọ́kàn líle, oníwà burúkú. Ṣé èèyàn tó ní làákàyè tọpọlọ ẹ pé á wá lóun fẹ́ níwà bíi titi yín lọ́wọ́? Ìbéèrè ni kò fàjà o, arákùnrin mi bẹ́ẹ̀ jà o. Àwa ni ohun tẹ́ ẹ̀ ń ṣe ó dùn gbogbo nínú. So the next thing fóun sì ni pé kóun lọ di mùsùlùmí, kóun náà bẹ̀rẹ̀ sí ní hùwà wèrè tẹ́ ẹ̀ ń wù yìí. Ṣé ẹ fẹ́ pe ìbínú Ọlọ́run sí Nàìjíríà? Tó bá délẹ̀ tán, ṣé apá yín ká? Tí ìbínú Ọlọ́run tó bá ṣẹ́yọ ní ìlú Nàìjíríà, ṣé apá yín ká? Ṣé ẹ gbọ́ nǹkan tẹ́ni yìí sọ? Ẹni ní Lady K, calm down, be watching them. If that woman die, I know the woman dead, the woman dead become of Ta lọ́lọ́run matter. So God will judge everybody. Because I don't really get it. Èèyàn burúkú ni yín o. Èèyàn burúkú ni yín. Ṣẹ́rẹ́ ẹ̀yin Muslim tẹ́ bá wá ìgbà tẹ́ bá wá bú mi, no problem, ẹ free. Ṣẹ́rí Lady K, èébú òṣò lọ̀rọ̀ tèmi. Èébú yóò sọ tí n bá dìde sí tí mo freshen up, tí mo brush, mi tí brush bẹ̀ ṣe wọ mi ṣe ìjì ni. Aago mélòó mo ṣe jí ni. N bá brush ń sìn, wàláì kò sẹ́ni tó máa mọ̀ pọ́ bú mi. N bá kọjá lọ sí tí mo lọ ṣọ́ọ̀bù lọ ṣọ́ọ̀bù bọ̀, tí mo ṣe exercise lọ ṣe exercise bọ̀, hi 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 lọ́ máa kí mi. Wọn ní mọ̀ pé lórí burúkú yín tí ayé yín ti bàjẹ́, ẹ ti bú mi. Èébú yóò kò dín kankan lára ti tèmi. Ẹ̀yin lẹ ń ṣẹ̀sìn. Wèrè tó ń bú mi bíbá yìí, ìbéèrè ni, ṣé tí ìyá Ta lọ́lọ́run bá kú lórí ọ̀rọ̀ ọmọ, ṣe máa sọ wípé ìbínú Ọlọ́run náà ni àbí ẹ pé ìbínú Ọlọ́run? Ṣé Kùránì titi yín kò kọ́ yín wípé bínú má ṣe ṣẹ̀, má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú nínú ẹ̀? Kùránì yóò kọ́ yín bẹ́ẹ̀. Kùránì yóò kọ́ yín bẹ́ẹ̀, yóò pònú afọ́fun gbé mu. Because you are coming here to attack me. You cannot put yourself into that shoe of ìyá Ta lọ́lọ́run. Ẹ lè fira yín sí ipò ìyá yẹn. Ipò wo ni ìyá yẹn máa wà? Abiyamọ wo ló lè gba irú ẹ̀? Ìyá yẹn tún gbéra wá bá yín, ó tún dọ̀bálẹ̀, ó sunkún, ó rá bàbà. Kí lẹ tún fẹ́ kí ìyá yẹn ṣe? Ẹ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn tí ìyá yẹn ti ṣe yẹn tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ gbé case mi dìde. Ọlọ́run ò ní fèrè fún gbogbo yín, ẹ̀yin olórí burúkú yìí. Abibu, pàdí mi tó ṣù ọjọ́ torí Ọlọ́run. Tí n bá máa padà wá online, jẹ́ kí n gbọ́ pé o ti withdraw case. Tó bá dẹ̀ withdraw ẹ̀, ìwọ ló mọ̀. Ohun tó bá ti wù yín, ẹ ṣe. Ṣùgbọ́n tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí Nàìjíríà, kò sí tó máa escape ẹ̀ nínú yín. Pẹ̀lú wà tẹ̀ ń wù yìí, ẹ ní àròjinlẹ̀, kẹ́ ní làákàyè. Kẹ́ ti bí ìṣáná kíyèsí òun, kẹ́ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn other country. Kẹ́ bá bẹ lọ́hùn wípé àlàáfíà lẹ fẹ́ nínú Nàìjíríà. Wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn, wọ́n dún àwọn ìyàwó ọba yín, wọ́n kidnap àwọn ìyàwó olórí yín. Wèrè yín ẹ̀ rí kankan ṣe sí yẹn. Ta lọ́lọ́run lẹ wá wọn kókókókókókó mú. Ok. Abibu, mo mọ̀ pé òun ṣeré ni ṣá. Kò lè jẹ́ real, tó bá dẹ̀ jẹ́ real ni. Èmi ò mọ̀ Ta lọ́lọ́run rí, màá bú ẹ. Màá bú ẹ. Mi ì family mọ́ Ta lọ́lọ́run, màá bú ẹ. Tó bá jẹ́ Ta lọ́lọ́run náà ló ṣe nǹkan tí ò dáa fún ẹ, àá bú Ta lọ́lọ́run. Èyí tí wọ́n ṣe ìsìn yìí, tó bá kọ̀ tó jáwọ́, gbogbo yín ni máa kó yín papọ̀ báyìí, máa sọ yín dẹyọ kan. Daddy mi, ẹ ṣeun gan o. Thank you so much for being my member. Ẹ ṣé sà, máa ṣe kí ni? Ẹ̀yin tí a bá fẹ́ jẹ́ member mi, special member lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ be my special number lórí YouTube. Ẹ subscribe sí special membership mi. Ẹ ṣé, bó ṣe jẹ́ nìyẹn. Yes, ohun tí mo kọ̀ wá sáré sọ nìyẹn, kí n dẹ̀ fi ojú mi hàn àwọn màmá mi, àwọn bàbá mi tí wọ́n ti ń béèrè pé Lady K, kí ló dé? Àárí ẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ti ń pè, wọ́n ti ń pè, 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 pè. Ẹ jẹ́ return call daddy mi yìí, mo fi fóònù mi sí silent ni. So bó ṣe jẹ́ nìyẹn.
Jẹ́ return call yìí. Á dẹ̀ máa pè padà, mo ti flash wọn. Ẹ wo bíbá yìí, let me tell you one thing. Èèyàn kan ní ẹ mò ń bọ̀, ẹ mọ̀ pé mi ráyè, mo ráyè kàrámọ̀ gan-an. Mo ráyè, mo ń bọ̀. Ramon Ọlá, ó ní òpònú ní ẹ́, òpònú ní ìyá ẹ̀, òpònú ní ìyàwó ẹ̀, gbogbo ọmọ tó tara ẹ jáde òpònú ni wọ́n. Ramon Ọlá, òpònú ni wọ́n. Ẹjọ́ ti wà ní kóòtù tẹ́lẹ̀ kí màmá Ta lọ́lọ́run tó bẹ̀bẹ̀, ó ti ṣe èrè, ò ní làákàyè. Bí ó wà ní àwọn tó máa ń wé láwàní. Láwàní yẹn ti jẹ́ kọ́pọlọ ẹ reduce, ò ní memory mọ́. Ẹjọ́ tó wà nílé ẹjọ́ kì í ṣe ẹjọ́ ìjọba. Ẹjọ́ ìjọba ni wọn kì í withdraw. Ó gbà gbogbo ẹjọ́ ìjọba ni wọn kì í withdraw. Ẹjọ́ eléyìí kò ná wọn lẹ́nìtẹ̀. Tí Àbíbù Òkúta Gidi, gbogbo àwọn tó pera wọn ní Ògo Ìlọrin tó bá gba kóòtù lọ pé àṣẹjọ́ mọ́ àti withdraw, jọ́ọ̀jì máa gbégi lé ní, kò sọ̀rọ̀ mọ́. Ṣó ti gbọ́? Òpònú ní ẹ́. So tó bá jẹ́ pé case ẹjọ́ 100 ni wọ́n ti gbé wọlé fún Ta lọ́lọ́run tẹ́lẹ̀, since tí ò ti ṣe ẹjọ́ ìjọba, ṣé ìjọba ló mú pó ya Kùránì ni? Ìjọba ló bú ni wípé ó ṣoògùn àbó ya wèrè ni? Ṣọ́rẹ́ o, mo ṣe jí ni o, mi ò fẹ́ pariwo. Ìjọba kọ́ ló bú, kò ṣèjọba, kò jalè ìjọba. Ìbàjẹ́ èèyàn 100 ló gbé case wọlé fún. Dìmọ́ tí ìyá ẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ ti ẹ̀ wú wípé ẹ̀ ń gun àyà obìnrin. Kí ni Kùránì yìí fi qualify obìnrin? Kí ló fi qualify abiyamọ? Ṣó ní kẹ́ ẹ máa treat wọn bí ẹranko ni? Nígbà jẹ́ pé àwọn ìyàwó ilé yín gan, ẹ máa ṣe wọ́n ní ìṣe wèrè ni, ẹni mẹ́lọ Ọlọ́run wí, ẹnu wọn ò tọ́rọ̀, wọn ò ní value. Báwo nìyẹn ẹlòmíì ṣe fẹ́ ní value lójú yín? Tẹ bá ní làákàyè tọpọlọ yín pé bí ó ṣe yẹ ṣe ti bẹ̀bẹ̀ yẹn, kò sí bí case yẹn ṣe lè pọ̀ tó, ẹ máa withdraw ẹ̀ ní. Dìdìrín Ramon Ọlá tó sọ̀rọ̀, ẹ máa withdraw ẹ̀ ní pé ẹ ṣe case mọ́, ìjọba ò lè mú yín sí, kò sẹ́ni tó fẹ́ mú yín sí. Ṣùgbọ́n ìwà òpònú, ìwà burúkú tó wà nù yín lẹ ṣe ń tẹnu mọ́ wípé ẹjọ́ yẹn ti wà ní kóòtù kí yẹn tó jáde wá bẹ̀bẹ̀. Èyí tẹ́ ti sick, tẹ́ ti ṣe èyí, ṣé ìjọba ló bá ṣẹjọ́ ni? Yín ti burú. So bó ṣe jẹ́ nìyẹn. Ramon òpònú, aláyébàjẹ́, ẹranko ọmọ, agbára Ọlọ́run náà arógun ẹjọ́, wàá ṣẹni tí ò ní gbẹ́bẹ̀, inshallah, inshallah, wàá ṣẹni tí kò ní gbẹ̀bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tá à ń sọ ní jàre, á dá fẹ́ni tó wá já mi sí. Ọláwọyìn Ibrahim, wọ́n ní sister mi Lady K, Alfa Habib Lágbàjì ti ṣe fídíò láàárọ̀ yìí, wọ́n ní àwọn ò ṣe case kankan mọ́, wípé àwọn ò gbé case míì kankan dìde mọ́. Ṣọ́tọ́ mo trust Lágbàjì sẹ́wọ́n, mo ṣe ń bí pé ṣé lóòótọ́ ni wọ́n ló fẹ́ ṣẹjọ́. Ibẹ̀ ni dìdìrì kan ti sọ wípé case ti wà ní kóòtù kí ìyá Ta lọ́lọ́run tó bẹ̀bẹ̀, nítorí ẹ̀ wọ́n ò lè withdraw ẹ̀. Ẹ̀yin ọ̀dẹ̀. Lágbàjì, mo gbà fún ẹ jàre, lọ withdraw case yẹn. Ṣùgbọ́n bàbá dáadáa ní ẹ́, jẹ́ kó ti ara ẹ̀ sin Ọlọ́run, má jẹ́ kó ti ara ẹ̀ ṣe Ọlọ́run, má jẹ́ káwọn tí wọ́n ti jóná, tí wọn ò lórúkọ. Irú wèrè Ramoni tó kọ comment sí mi sí, kò lórúkọ, kò sẹ́ni tó mọ̀ ọ́, kò jẹ́ nǹkan kan nínú ayé. Má jẹ́ kí wọ́n tapo sáàlàwọ̀ tó lórúkọ nínú ayé. Habib Lágbàjì ò kéré nínú ayé o. So má jẹ́ kí àwọn wèrè kan kọ́ máa tiẹ̀ pé àáfà mi, ṣéwù mi, ẹ má gbà, ẹ má ṣe, ṣe ni kẹ́ ṣe kí má jẹ́ ó tì ẹ́ bàbá mi. Ìwọ ti lórúkọ nínú ayé. Sórí àbùkù, ẹ̀sín, ẹ̀tẹ́ kò kí ń wá ẹni tí ò lórúkọ. Èèyàn tó lórúkọ, táyé mọ̀, táyé fẹ́, òun ní àbùkù àtẹ̀sín máa ń wá kiri. Má wàá jẹ́ kábùkù yẹ kó rí ẹ. Ṣùgbọ́n bàbá mi Lágbàjì, lọ withdraw case. Bó ṣe sọ yìí, bẹ́ẹ̀ náà ni kò rí o. Pé o ti sọ pé o ò ṣe case kankan. Ẹ lè ṣí.
Àwọn Muslim, àwọn ọmọ wàlíásírì, wọ́n ti ya wèrè sórí platform mi láàárọ̀ yìí. Á dá fún ẹ̀yin tẹ́lẹ̀ wo fídíò yẹn jàre. Ṣẹ́yìn àwọn tó ń bú mi sìn, àwọn tó ń bú mi sìn, irú wọn ni wọ́n fẹ́ bà ti Làbíbù jẹ́. Ọlọ́run ò sì ní bà ti Làbíbù jẹ́, tíyín lọ́lọ́run ó bàjẹ́. Irú ẹni tó ń bú mi sìn, kò sẹ́ni tó mọ̀, kò lórúkọ. Á dẹ̀ máa dúró nídúró pé kí Làbíbù máa gbà. Làbíbù, wọ́n fẹ́ já ẹ wálẹ̀ ni, ò sì ní wálẹ̀. Má dá wọn lóhùn o. Withdraw pé ò ṣe ẹjọ́ mọ́. Ẹ release everything. Ẹ fi yá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá wo ohun tí ànábì wa tó máa fi sọ fún yín padà. Ẹ fi ta lọ́lọ́run sílẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Tí bá máa padà wá, mo fẹ́ wá gbóṣùbà fún ẹni pé yes, sórí pé ìsìn tí mo wá, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi pé pàdé lèmi àti ẹ. Tí bá máa wá padà wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bíi bàbá àtọmọ. Ṣùgbọ́n Làbíbù, mo fẹ́ kí wá ṣe kí ni, kí wá ọ̀nà ẹ̀ ṣẹ́rí lọ́wọ́ tí mo wà yìí. Mi ì fẹ́ búyàn, ṣùgbọ́n ẹni tó bá ti gbé wèrè wá, máa bù. So pé padà tí bá máa padà wá, Làbíbù, mo fẹ́ wá ọ̀nà ẹ̀, mo fẹ́ wá praise ẹ pé ah, bàbá dáadáa ni Sheikh Habib Lagbaji. Mo fẹ́ wá sọ bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ padà wá sọ nìyẹn. So mo máa go offline sìn. Anytime mo lè wá online. Mo dẹ̀ tún lè wò pé wò jẹ́ tún ṣeré wá nírọ̀lẹ́. Mo dẹ̀ sì lè wà ní rest ọ̀sẹ̀ kan. Kò easy, it's not a small journey. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bú mi, ẹ ṣé o, ẹ ṣé o. Èébú tẹ́ bú mi, ara ni mo fi ń san. Àtijọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation lẹ ti ń bú mi. Mo dẹ̀ ń fi èébú yẹn ga sí i. Ẹ́ mo fi ń ṣe kí ni, mo fi ń move wọ level by level by level. Ṣé rí level tí mo tún move wọ̀ yìí, kí n shock yín? Wàláhì, kò sẹ́ni tó wọ orú ẹ̀rí ràn mí. Ọlọ́run ń gbọ́. Ìrandíran ẹlòmíì gan wọn wọ orú ẹ̀rí, kì í ṣe ìran mi nìkan. So bó ṣe jẹ́ nìyẹn. Láì dẹ̀ ṣe kí ni, láì sá kúbẹ́kúbẹ́. Alájà mọ́re bí bàbá mi. Láì sá kúbẹ́kúbẹ́ tọ ẹnikẹ́ni lọ. Ọlọ́run ló ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ máa bú mi kí n mọ̀ flenjor. Ẹ máa bú mi kí n mọ̀ ga. Mo dúpẹ́ pé mi ò dalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Àìdálẹ̀ ọmọ Yorùbá ni mo fi débi tí mo dé. Bẹ́ẹ̀ ni, àìdálẹ̀. Gbogbo ẹnu ti fàya. Àìdálẹ̀. Òun ló gbé mi débi tí mo dé yìí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan bàbá mi Ọ̀túnba. Ẹ ṣeun bàbá mi. A sọ̀rọ̀ later. Ẹ ṣé gan ni. Ẹ bá mi dúpẹ́ o lọ́wọ́ gbogbo ilé. Ẹ̀yin èèyàn, bóyá látọ̀la lọ ṣá, a padà sí máa ṣe program. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu, ó ń ta wàràwàrà o. Ẹ má sọ wípé ní Lady K ò sí ní ìlú yín mọ́. Ẹ wá lẹ̀ ní rajà o. Ilé-iṣẹ́ tí Natural Herbal, wọ́n wà ní Nàìjíríà, wọn ò kúrò ńbẹ̀ o. Ẹ pè wọ́n. The winter time, yes, bẹ́ẹ̀ ni bàbá mi. Ẹ pè wọ́n, ẹ order fún product títí yín. It's a very good product. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá ní jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín bá kéré, ẹ̀yin tẹ́ bá lè perform dáadáa, ẹ̀yin tẹ́ bá fẹ́ lose weight, ẹ pè mí lórí WhatsApp number mi. Irú àwọn àgúnmu tó wà náà ni mò ń kà sílẹ̀ yìí. Wọ́n ní àgbo àti àgúnmu tẹ́ lè lò fún diabetes, èyí tẹ́ lè lò fún manpower, ẹ̀yin tẹ́ bá lè ṣe lẹ́ẹ̀mejì, àbẹ́ẹ̀mẹ́ta, àbẹ́ẹ̀márùn-ún, kò tẹ́ ṣe wá àsìkò òtútù yìí, èèyàn gbọ́dọ̀ máa náàkì dáadáa. Èèyàn gbọ́dọ̀ ṣe kí ni, kó máa náàkì dáadáa. So ẹ̀yin tẹ́ bá need manpower, ẹ̀yin tẹ́ bá need àgúnmu tẹ́ lè lò fún high blood pressure àti àgbo jẹ̀díjẹ̀dí, ẹ̀yin tẹ́ bá need tẹ́ lè lò fún back pain, ara ríro, sọ́gun sọ́gun, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Product wọn confam gidi. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal, ó wà ńbẹ̀. Bákan náà dẹ̀ tún wà ní product. Bẹ́ẹ̀ ni ẹ máa rò ó. Bẹ́ẹ̀ ni kò pọ̀jù daddy mi lásìkò òtútù yìí. Ah, hey, bóyá òtútù ò sí níbi tẹ́yìn wà sà. Tó tútù bá wà níbi tẹ́ wà, yóò yẹ kẹ́ lè ṣe máa rò ó. Ẹ má yẹ kó gbé ríngì tó mọ́mì bọ́ta, kò ní dáa o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product cream tó dáa, tó wà òkè dáadáa, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ Oyindamola Danari Skin Care. Wọ́n láwọn products tẹ́ lè lò fún cream gangan. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí Naija, tẹ́ bá need accommodation bí tẹ́ lè dé sí, ẹ pè mí kí n fún yín ní phone number ibi tẹ́ lè dé sí. Ó wà ní Naija, very good area. Standby generator wà ńbẹ̀. Ẹ mọ̀ pé Nàìjíríà ò ní standby light, so standby generator wà.
Wi-Fi wà, everything wà, washing machine, ẹ bá fẹ́ dáná, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà ńbẹ̀. Ẹ pè mí. So mo mọ̀ pé a lot of people máa fẹ́ lọlé fún ọdún. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ káwọn ọmọ ibi tẹ́ dé sí, you can call me, kí connect yín mọ́ ẹni tó máa fún yín ní accommodation. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní one or two things ẹ bá fẹ́ discuss pẹ̀lú mi, ẹ feel free. Ẹ̀yin tẹ́ bá rí any information, mo ti wà available ní standby. Ẹ àti kúrò location 4110 tí network ti máa ń fún wa ní problem. So very soon máa set up o bí mo ṣe máa ṣe program. Máa set up ẹ̀. So it's a matter of time. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ má pè mí béèrè pé Lady K, ibo ló wà. Ẹni tó bá ti pè mí, tó bá ti béèrè pé mo wà, mo máa gbá sí block ni. Àbẹ text mi, "Lady K, where are you?" Máa gbá yín sí block. Màá mọ̀ pé ẹ̀yin tẹ́ fẹ́ mú pàṣẹ Lady K lẹ́nu yẹn. So mo ti sọ ibi tí mo wà fún gbogbo ayé báyìí. Number 5 Má fi ẹjọ́ mi sùnkà Street, Òṣogbo, ibi tí mo wà nìyẹn. Ẹ má fẹjọ́ mi sùnkà, ẹ má fẹjọ́ mi ṣèké, ẹ má fẹjọ́ mi sẹ́ni tí ò fẹ́ràn mi. Mi ò bá torogún wáyé o. Èé à, mi ò bá torogún wáyé. Mo lo ṣé sọ ọjọ́ tí mo lò Naija? Aláyọ̀ ni mi. Mo lò 2 years 5 months. 2 good years 5 months ni mo lò Nàìjíríà. Kọ́lọ́run tó ṣẹ́gun mi dògo. Má bì, inú mi dùn. Màámi Olúwakẹ́mi, ọpẹ́ yín mi ò tiẹ̀ lè dùn, Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́ fún yín. Ọlọ́run. Ìyá dáadáa. Dúpẹ́. Mo dúpẹ́. Mo dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Lábíbù Lágbàjì tó bá ti fi ta lọ́lọ́run sílẹ̀. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́. Èmi náà máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó bá withdraw gbogbo case yẹn. Ìgbà yẹn ni màá wá pè ní bàbá o. Ọ̀tún yóò bá withdraw case mi ní pè ní bàbá o. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé bo ni mo wà, mi ní sọ fún yín o. Mi ní sọ bí tí mo wà fún yín, ẹ má wulẹ̀ béèrè. Ẹni tó bá béèrè máa gba sí blocking ni o. Mo ti sọ bí tí mo wà fún gbogbo ayé báyẹn ti gbọ́. Number 5 Máfẹjọ́mi Sùnkà Street, Òṣogbo. Lọ mo wà báyìí. Hmm? Abẹ́fẹ́ wò ta. Ṣé ti rí? Ẹ ti rí Máfẹjọ́mi Sùnkà Street. Ẹ ti rí Abẹ́gẹ́ Àánú. Ibi tí mo wà nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ ṣeun gan, mo dúpẹ́, á tún máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ ṣé gan, ó dàbọ̀.